Torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
Orúkọ mi ni Adékọ̀jù Fúnjẹ, Wákàtí Máàtì orí 11, ẹsẹ̀ 27. Ẹ gbọ́dọ̀ gbogbo ẹni tí ń ṣiṣẹ́ máa bẹ̀rù ní owó lórí, èmi yóò sì fún fún yín.
Ẹ bá pàtẹ́wọ́ fún un.
David the shepherd boy. David was a shepherd. He looked care of his sheep. Jesus wanted David to be their king one day and look care of his people. First Samuel 16 verse 1 to
Lọ́dọ̀ jìdá.
Samson's son. When Samson was born, God blessed him and made him rescue the Israelites from their enemy Judges. Judges 13 verse 16 to 31.
Ẹ bá pàtẹ́wọ́.
Orúkọ mi ni Rufai Adébùkọ́lá. Mo fẹ́ kà nínú ìwé Mátíù 24 verse 42 to 43. Nítorí bẹ́ẹ̀, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin mọ̀ wípé baálé ilé ìbá mọ wákàtí tí olè yóò wá.
Dájú wípé ọjọ́ Olúwa ń bọ̀ gẹ́gẹ́ bí olè ní òru.
Ẹ bá pàtẹ́wọ́ fún un. Revelation 1:7, ẹ tún máa mọ̀. John 14:3, kí ló sọ?
Bí èmi bá tilẹ̀ pèsè àyè sílẹ̀, èmi yóò tún padà wá láti wá mú ẹ̀yin tìkára pé níbi tí èmi bá wà, kẹ́yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú.
Matthew 24:24, kí ló sọ?
Nítorí èké Kristi àti èké wòlíì yóò dìde, wọ́n ó fi àmì àti ohun ìyanu ńláńlá tó bẹ́ẹ̀ bí ó bá ṣeé ṣe, wọ́n ó ta àwọn èèyàn fọ́ pàápàá.
Matthew 24 verse 27, kí ló sọ?
Gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti ń kọ́ láti ìwọ̀ oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá Ọmọ Ènìyàn yóò rí pẹ̀lú.
Isaiah 13:8, kí ló sọ?
Wọ́n sì wà nínú ìrora àti ìkáàánú, yóò sì dì wọ́n mú. Ẹnu sì yà ẹnìkan sí ẹnìkejì rẹ̀, ọwọ́ wọn sì dàbí ọwọ́ iná.
Revelation 3:3, kí ló sọ?
Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
8:9. 8:9.
Revelation 3:3. Luke 12:40, kí ló sọ?
Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ wípé baálé ilé ìbá tilẹ̀ mọ wákàtí tí olè yóò wá, òun ìbá ti máa ṣọ́nà, òun ìbá sì tún ká lu ilẹ̀ nígbà. Nítorí náà kí ẹ̀yin kí ó múra pẹ̀lú, nítorí Ọmọ Ènìyàn ń bọ̀ ní wákàtí tí ẹ̀yin kò dábàá.
Ẹ bá pàtẹ́wọ́ fún un. Praise the Lord.
Ìdí líle náà ọkọ tí a fẹ́ Màríà rẹ̀ fún Jósẹ́fù. Kí wọ́n tó pàdé, a rí ó lóyún látọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò fẹ́ kọ̀ sílẹ̀ ní gbangba, ṣùgbọ́n ó fẹ́ kọ̀ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Bí ṣe ń ro nǹkan wọ̀nyí ní ọkàn rẹ̀, áńgẹ́lì Olúwa yọ sí lójú àlá, ó wí pé, Jósẹ́fù ọmọ Dáfídì, má fòyà láti mú aya rẹ sọ́dọ̀, nítorí oyún tí ń bẹ nínú rẹ̀, oyún Ẹ̀mí Mímọ́ ni. Nítorí yóò bí ọmọkùnrin kan, ìwọ sì pe orúkọ rẹ̀ ní Jésù, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là.
Orúkọ mi ni Àyẹ́sọlá Gabriel. Mo fẹ́ kà nínú ìwé Ẹ̀sáyà 11 verse 2.
Ọlọ́run tí ń ṣe, mo fẹ́ kà nínú ìwé Matthew 1 verse 22 to 25. Gbogbo èyí sì ṣe láti ẹnu wòlíì, láti ọ̀dọ̀ Olúwa ní ẹnu wòlíì, kí gbogbo èyí lè ṣẹ pé wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, a ó máa pè é ní Emmanueli, èyí tí í ṣe pé Ọlọ́run wà pẹ̀lú wa. Nígbà tí Jósẹ́fù jí ní ojú oorun, ó ṣe bí áńgẹ́lì ti wí, ó sì mú aya rẹ̀ sọ́dọ̀.
My name is Adepoju Eti. The wall of Jericho. The people come to a city called Jericho. God told Joshua to march the 6 months around the city. After 7 days, the wall fell down and the Israelites came to the city. Joshua 5 verse 13 or 6 verse 27.
Torí nínú ìwọ ni baálẹ̀ kan yóò ti jáde, tí yóò sì ṣe ìtọ́jú àwọn Ísírẹ́lì ènìyàn mi. Nígbà náà ni Hẹ́rọ́dù ọba sì pe àwọn amòye náà sí ìkọ̀kọ̀, ó sì bi wọ́n lẹ́sọ̀lẹ́sọ̀ nípa ti ọmọ náà ní àkókò ti ìràwọ̀ tí hàn ní òkè. Nígbà náà ni ó sọ fún wọn pé, ẹ lọ, ẹ lọ ṣèwádìí ti ọmọ náà, nígbà tí ẹ̀yin bá sì rí, ẹ padà wá sọ fún mi, kí èmi ó lọ foríbalẹ̀ fún un. Nígbà tí wọ́n sì gbọ́rọ̀ ọba, wọ́n lọ sí kíyèsí.
Ẹ bá ń pàtẹ́wọ́.
Joseph in Egypt. The merchant sent Joseph to Egypt to be a slave. God looked after Joseph and showed him how to help the people. Egypt became a great nation, and Joseph became a governor. He brought his father and all his brothers to live in Egypt too. Genesis 1:5.
Ẹ bá ń pàtẹ́wọ́.
Orúkọ mi ní Ọlátúnjí Faith. Mo fẹ́ kà nínú ìwé Matthew 24 verse 25. Nítorí èké wòlíì àti èké Kristi yóò dìde, wọ́n sì fi àmì àti ohun ìyanu láyé tó bẹ́ẹ̀ bí ó bá ṣe é ṣe, wọ́n ta àwọn èèyàn fẹ́ pàápàá. Wò ó, mo ti wí fún yín tẹ́lẹ̀.
Ẹ bá ń pàtẹ́wọ́ dáadáa.
Orúkọ mi ni Ògúnṣọlá Faith. Mo fẹ́ kà nínú ìwé Matthew 1 verse 17 to 21. Bíbí Jésù Kristi ti wúlò ní àkókò tí a fi Máríà aya rẹ̀ fún Jósẹ́fù, wọ́n tó pàdé, a rí i, ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòtítọ́ ènìyàn kò fẹ́ dójú tì ní gbangba, ṣùgbọ́n ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Nígbà tí Jósẹ́fù sì ro nǹkan wọ̀nyí, wò ó, áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá, ó wí pé, Jósẹ́fù, ọmọ Dáfídì, má ṣe fòyà láti mú Máríà aya rẹ sọ́dọ̀, nítorí èyí tó inú rẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni a ó sì pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún un.